Ẹ kúlé o, ẹ̀yin èwe wa, ṣé dáadáa ni mo bá yín? Ọ̀dẹ̀ ò dùn bí? Èmi ọ̀rẹ́ yín náà ni Mojoyinọlá. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Dùn. Kí la wá fẹ́ ṣe lónìí? A fẹ́ ṣe òǹkà Yorùbá. Òǹkà Yorùbá. Báwo ni a ṣe ń ka àwọn nǹkan lẹ́yọ-lẹ́yọ ní ilẹ̀ Yorùbá? Ẹ máa bá mi ká lọ. Òǹkà kìíní tí a ó wá wò ní ọ̀kan. Kí ni mo pè ó, ẹ̀yin ọ̀rẹ́ mi? Ọ̀kan. Ọ̀kan, ìyẹn dúró fún nǹkan ẹyọ kan. Òǹkà àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni èjì, èjì, ẹ̀ta, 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 ẹ̀rin, ẹ̀rin àti àrún. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kí ó lè yé wa, kí a má sì bá gbàgbé. Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin àti àrún. Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin àti àrún. Lẹ́yìn àrún, a wá ní ẹ̀fà, ẹ̀fà, èje, èje, ẹ̀jọ, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀sán àti ẹ̀wá. Ẹ jẹ́ kí a mú láti bẹ̀rẹ̀ o. Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán àti ẹ̀wá. Ǹjẹ́ ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé ó yé wa? Ṣé a ò gbàgbé? Ẹ má jẹ́ ká gbàgbé o. Ọ̀kan títí dé ẹ̀wá.